Ni ṣé mo mọ̀ ẹ́ rí nígbà yẹn? What are you telling me or what are you trying to say?
Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba fún ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí ní wákàtí yìí tàbí láti máa gbọ́ mi. A ní fògo wa tàfàlà, a ní máa lògo wa fẹ́lòmíì láṣẹ Èdùmàrè. Ọlọ́run ní ṣe wá lólógo àná. Kí ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí ni wípé mo wo interview tí Bánúsọ ṣe lórí Àgbàlẹ̀tù. Ó bà mí nínú jẹ́ díẹ̀. Ó bà mí nínú jẹ́ díẹ̀ torí ẹ mọ̀, mi ò wá láti sọ pé bóyá mo fẹ́ dẹ́nikẹ́ni láre àbí mo fẹ́ dẹ́nikẹ́ni lẹ́bi, ṣùgbọ́n pẹ̀lú ohun tí arákùnrin yìí sọ pé àwọn ti ṣe àwọn orin, as in àwọn orin táwọn compose fún Dr. Yinka Ayéfẹ́lẹ́, bí orin bíi mẹ́sàn-án tán dẹ̀ sọ, tó dẹ̀ jẹ́ wípé àwa náà ti gbọ́ àwọn orin yẹn nínú àwo orin wọn. Tá a bá wá ní ká wò ó lótìtọ́, arákùnrin jẹ́ kó yé wa pé kò sí solid agreement kankan láàárín àwọn àti Dr. Yinka Ayéfẹ́lẹ́ lórí nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, pé ṣùgbọ́n àwọn wò pé ó yẹ káwọn deserve compensation, pé ó tiẹ̀ dé stage kan pé ìgbà tíyàwó àwọn fẹ́ ṣiṣẹ́ abẹ, pé ọmọ kìíní lórí ọmọ kẹrin iṣẹ́ abẹ ni, pẹ́lẹ̀ kẹrin àwọn wá nídìí 300,000 plus tí ó dẹ̀ sí nǹkan kan lọ́wọ́, pé àwọn wà forced láti pe Dr. Yinka Ayéfẹ́lẹ́, pé lótìtọ́ àti lódodo wọ́n ṣe ìwọ̀nba tí agbára wọn ká, wọ́n send ₦25,000 sí wọn nínú 300,000 plus. But n táwọn wá ló bí interview gan ni wípé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn kan wọ́n post díẹ̀ lára àwọn, ìkan lára àwọn orin táwọn ṣe fún wọn. Ẹnìkan wá comment sábẹ́ iṣẹ́ yẹn wípé kí Ayéfẹ́lẹ́ lọ san compensation fún ẹni tó help wọn láti ṣiṣẹ́ yẹn, pé Ayéfẹ́lẹ́ wá dá, Dr. Yinka Ayéfẹ́lẹ́ wá dẹ́ni yẹn lóhùn wípé even àwọn tún ṣe fún Bánúsọ ju ohun tó expect lọ, pé àwọn ṣe ju bó ṣe expect lọ, pé ènìyàn ò sínú ènìyàn, something like that, pé wọ́n tiẹ̀ tún fi dẹ́ni yẹn lóhùn, pé ìyẹn gan ló wá mú káwọn jáde, pé torí àwọn fún wọn ní ẹ máa gbọ́, máa ra ṣe clips díẹ̀ tó tẹ́ bá fẹ́ gbọ́ much of that interview, ó wà lórí Àgbàlẹ̀tù TV lórí YouTube ń bí náà ni. So pé àwọn wá message bàbá pé à nǹkan bá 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 báyìí o, pé but láàárín àwọn àti yín, ẹ mọ̀ pé ẹ fáwọn ní nǹkan kan, pé gbogbo owó táwọn jẹ lóòótọ́, táwọn bá wá síbàdàn, ẹ máa ń fáwọn ní 10,000 owó mọ́tò, pé táwọn bá ṣe papọ̀ kò tí tó 100,000, pé ẹ̀kan ni wọ́n ní kò lórí àwọn iṣẹ́ tó ṣe fún mi ò gbà, pé 100,000 ní àbí 200,000 ní, pé kò sí nǹkan tó jọ́. But response bàbá tèmi gan náà tún gbọ́ lórí ètò yẹn, wọ́n play response Ayéfẹ́lẹ́, ó shock èmi gan bákan bákan, pé lóòótọ́ bàbá yìí jẹ́ Yínká Ayéfẹ́lẹ́ jẹ́ ẹlẹ́yinjú àánú, philanthropist ni wọ́n. At times àwọn èèyàn lè máa wò pé ibi tó yẹ ká ti rí oore rẹ̀, torí bí àṣà bí Bánúsọ náà ni wọ́n láwọn wò pé nígbà táwọn ti mọ Galaxy, táwọn ti mọ Yínká Ayéfẹ́lẹ́, Ọlọ́run ti gbé àwọn ga. Ìyẹn tí wàá tún jẹ́ ẹ̀kọ́ fún wa pé òwe Yorùbá, bó ti jẹ́ pé Yorùbá máa ń ronú jinlẹ̀ wọ́n tó pa òwe Yorùbá tó sọ wípé àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni òun ló lè ṣe ni lóore. Òun kúkú parọ́ o, torí tá a bá ní ká wò ó lóòótọ́, tá a bá ní ká wò ó lóòótọ́, ah, ó lágbára díẹ̀ pẹ̀lú gbogbo iṣẹ́ téèyàn ń ṣe yẹn, kó má wá sí pé gbà yàtọ̀ sówó mọ́tò àti pé bóyá torí pé ó béèrè. Ah, thank God for the life of these our new upcoming artists, as an actor, yes, àwọn olórin wa ń sìn. Lótìtọ́ mi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ marketer, but tá a bá wò ó, a rí i pé ọlá internet, social media lọ́pọ̀lọpọ̀ wọn jẹ Social media, ọ̀lẹ lọ̀pọ̀lọpọ̀ wọn jẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ lọ̀pọ̀lọpọ̀ wọn jẹ. Sínú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ ògo làwọn marketer yẹn ti bò mọ́lẹ̀. Ẹgbọ́n nǹkan tí màá yẹn sọ pé ní pé tí òun bá ṣe nǹkan kan, òun ò ní gbọ́ òun mọ́ láyé. Àìpadà ṣe náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò ó. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ni. So màá kàn ìwòye tèmi ni wípé kí Bánúsọ gbàgbé pé ẹnìkan lọ́lọ́run rán sáwọn pé ó máa ṣàwọn láàánú. Ẹ̀rí wọn tún dọ́dọ̀ Àgbàlá Gabriel náà, bóyá Galaxy ti halẹ̀ mọ́ wọn tí òun náà tún fi stop ẹ̀ ni. Kán gbà pé Ọlọ́run nìkan ló máa dìde ìrànlọ́wọ́ fún wọn. Káwọn gangan wá platform, ayé ti dẹrùn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tọ́lọ́run bá ṣe ìyanu, ẹ̀yin gangan máa lọ studio, ẹ ṣe live, bí ó ṣe wọn, bí ó ju 1 hour lẹ lè ṣe, bí ó ju 30 minutes lọ. Make use of it. Ẹ post ẹ̀ sórí Facebook yín. Mo mọ̀ wípé láti bẹ̀ lọ, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde. Individual ògo nírú yín nílò, ní ìrànlọ́wọ́ lẹ nílò, kì í ṣe ìrànlọ́wọ́ tó máa tibì kan wá síbì kan. Ìrànlọ́wọ́ àtòkèèrè wá ló dàbí pé Ọlọ́run fẹ́ yọ̀ǹda fún yín. Bẹ́ẹ̀ni kan tákàn wà ló fast, tákàn ní ok, Bánúsọ, send account number, gba 20 m bì tá a dẹ̀ ṣe gbìm lákàntì. Láti bẹ̀ yẹn lọ, ṣèbí life ti better. Ẹ ṣe iṣẹ́ jáde, ẹ set up business, ìyàwó àtọmọ máa live fine, torí woman ìyàwó wọn bá ṣe ròyìn ìyàwó yẹn, kì í ṣe ẹni tó yẹ kí ìyà jẹ. Ṣùgbọ́n ibo la wá ń bá lọ nínú Christianity tó bá jẹ́ pé báyìí lọ̀rọ̀ ṣe rí? Christian to Christian, ibo la fẹ́ bá jẹ́? Níbo là ń bá lọ? Ọlọ́run kó ṣàánú wa ni o. Gbogbo àwa tí Ọlọ́run bá gbé ọwọ́ wa sókè láwùjọ, ẹ jẹ́ ká gbìyànjú ẹni tẹ́ni tá bá ti bẹ̀ níṣẹ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ kan ni, ó ní tóun bá bẹ̀ níṣẹ́, wọ́n á béèrè pé èló ló fẹ́ gbà. Tó bá sọ iye tó fẹ́ gbà, tóun bá lè san, wọ́n á san, tóun ò bá ní lè san. But kí wá ṣe pé ká máa wá fi ọlá, ká máa fi ráìdì, torí pé a ti mọ̀ wípé kò sí nǹkan tá a bá ṣe àṣegbé ni. Tá a bá ro ta ayé yìí, tọ̀run tá à ń lọ ńkọ́? Gbogbo nǹkan ló látúbọ̀tán. A lè ní n tó táyé ní, a lè ti di n táyé fẹ́, ṣùgbọ́n ká rántí àwọn ọmọ tá a bí. Ọlọ́run ní ṣe wá lólógo àná. So gbogbo àwọn tó bá wà láyìíká wa láwa tá a jó lórin ńláńlá, ẹ jẹ́ ká máa gbìyànjú. Àbáwa èèyàn pàtàkì, tá a bá rí pé àwọn kankan wà lẹ́gbẹ̀ẹ́ wa, tá a bá fẹ́ rán ọmọ ńṣẹ́, ẹ bèrè iye tó fẹ́ gbà. Tágbára bá gbé láti sanwó, ẹ sanwó iṣẹ́ ẹ̀ fún àmẹ́ńtàn lẹ́ẹ̀kan náà kó kúrò ńbẹ̀. Ẹ má ti sanwó iṣẹ́ ẹ̀ fún, gbogbo orú nǹkan báyìí kò ní máa wáyé. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Mo mọ̀ wípé àwọn ọ̀tọ̀kùlúùlú àtàwọn èèyàn pàtàkì pàtàkì, wọ́n ti ń wo fọ́nrán yẹn, wọ́n á dẹ̀ gbìyànjú láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. A ní sọ ògo nù, ògo ò dẹ̀ ní wọ́ọ̀kùn. Gbogbo àwọn tọ́lọ́run ti gbé lọ́wọ́ sókè náà, ọwọ́ wọn ò ní wálẹ̀ o, ògo wọn ò dẹ̀ ní wálẹ̀ láíláí. Ọlọ́run ti ṣe wọ́n ní number one, ó ti ṣe wọ́n ní number two, wọn ò wálé lọ di number 100 láṣẹ Èdùmàrè. A ti ń gbọ́ wọn, àìní gbọ́ wọn mọ́ kò ní jẹ́ tiwọn o. Kí lẹ́yìn náà rí sí i? Ẹ jẹ́ kí n rọ́wọ́ yín comment section. Ṣé bó yẹ kó ṣíṣe kó máa lọ nìyẹn? Ṣé bó ṣe yẹ kó máa lọ nìyẹn? Ẹ ṣé púpọ̀.